Nínú fídíò yìí, mo máa fi hàn wá bí a ṣe lè lo TradingView fún àtúpalẹ̀ ọjà. Yálà a fẹ́ máa ṣe káràkátà nínú ọjà forex, crypto, stocks, commodity tàbí index market. Ó ní àwọn irinṣẹ́ kan tó yẹ kí a ní ká tó lè máa ṣe rírà tàbí títà nínú àwọn ọjà wọ̀nyí. Gbogbo wa la mọ̀ àwọn onímọ̀ ẹ̀rọ, engineer, wọ́n ní irinṣẹ́ tí wọ́n máa ń lò tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́ wọn. A tún ní àwọn dókítà náà, wọ́n ní irinṣẹ́ tó máa fi ń yẹ aláìsàn wò. Bẹ́ẹ̀ náà ni àwa tí a fẹ́ máa ṣe rírà títà nínú ọjà. Ó ní àwọn irinṣẹ́ kan tó yẹ ká ní. TradingView ó jẹ́ lára àwọn irinṣẹ́ tó ṣe kókó tí ó yẹ ká ní. TradingView ló máa ràn wá lọ́wọ́ láti lè ṣe àtúpalẹ̀ ọjà ní ọ̀nà ìrọ̀rùn. A ní àwọn irinṣẹ́ míì tẹ́ lè lò láti ṣe àtúpalẹ̀ bíi MetaTrader, cTrader, NinjaTrader, ṣùgbọ́n TradingView ó jẹ́ bí ọ̀gá fún àwọn irinṣẹ́ míì tí mo dárúkọ wọ̀nyẹn. Nínú fídíò yìí, mo máa fi hàn wá bí a ṣe lè bẹ̀rẹ̀ sí ní lo TradingView, bí a ṣe lè set ẹ̀, bí a ṣe lè register, bí a ṣe lè lo àwọn irinṣẹ́ tí ó wà ńbẹ̀ láti lè máa ṣe àtúpalẹ̀ nínú ọjà. Fún ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín ní orí channel yìí, ẹ bá mi buwọ́ lu fídíò yìí, ẹ tẹ̀lé profile yìí, ẹ tún bá mi pín fídíò yìí, ẹ ṣé. TradingView platform, báwo ni a ṣe lè lò gẹ́gẹ́ bí àwa tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ tí a fẹ́ máa fi ṣe àtúpalẹ̀ nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market? Ohun àkọ́kọ́ tí a máa kọ́kọ́ ṣe ni wípé a máa lọ sí website TradingView. A lè lo Google ká fi search ẹ̀ tàbí kẹ́ lo link tó wà ní ìsàlẹ̀ fídíò yìí. Tẹ́ bá lo link tí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí, ẹ máa ní oore ọ̀fẹ́ 50% discount tí ẹ bá sanwó fún paid subscription packages wọn. Báyìí, mo máa click lórí link yìí tàbí kẹ́ lo link tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, wà ní ìsàlẹ̀ fídíò yìí. Tí má ti wá tẹ link yẹn, ohun alákọ̀ọ́kọ́ tí mo máa kọ́kọ́ rí ní, fún ẹ̀yin náà tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, ohun alákọ̀ọ́kọ́ tẹ máa kọ́kọ́ rí ní, option wà fún yín láti register, kẹ́ fi orúkọ yín sílẹ̀ tàbí kẹ́ lo Google account yín. Ìyẹn túmọ̀ sí pé tẹ́ bá ń lo Google Chrome, tẹ́ bá ń lo Google Chrome, kàn máa tẹ "get started". Tẹ́ bá ti tẹ "get started", ó máa gbé jáde fún yín pé ọ̀fẹ́ ni, ṣùgbọ́n a ní àwọn packages tó yẹ pé ẹ lè sanwó fún tí ó bá wù yín láti jẹ àǹfààní eléyìí tẹ́ máa sanwó fún. Òun ní ṣẹ̀rí báyìí. A ní olóṣù kan tí ó wẹ̀ bẹ̀rẹ̀ láti $12.95. Fún ọdún kan, ìyẹn ní $155.40. A tún ní plus package, ìyẹn $24.95 ní fún oṣù. Fún ọdún kan, ó ń lọ sí bí $300. A tún ní premium, ìyẹn bí $50 ní oṣù, ní ọdún kan ó ń lọ sí bí $600. Àwọn àǹfààní tí ẹ máa jẹ nínú ẹ̀ ní ó wà ń bẹ̀. Ẹ lè ka gbogbo ẹ̀ kẹ́ wò, kẹ́ mú eléyìí tó bá tẹ́ yín lọ́rùn. A tún ní professional packages tí àwọn tó jẹ́ professional tó ń lè lò. Tí àwọn professional yìí, ó bẹ̀rẹ̀ láti bí $100 ní oṣù, ní ọdún kan bí $1,200 nìyẹn. A tún ní bí ultimate, a ní expert, a ní ultimate lábẹ́ professional. Ultimate yìí bí $200 ní, $200 ní oṣù, ní ọdún kan bí 2,400 ní. Ẹ fẹ́yìn tẹ́ ẹ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, ẹ ní orí àǹfààní láti lo free version. Ohun tẹ́ kàn máa kàn ṣe ni pé ẹ máa bọ́ lu sign up for $0 yìí forever. Tẹ́ bá tẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ máa wá register account yẹn, ẹ máa forúkọ yín sílẹ̀. Mò ń lo Google Chrome, Google Chrome ni mò ń lò fún fídíò yìí. Mo kàn máa lo pé mo fẹ́ sign in pẹ̀lú Google account mi. Má tẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo máa gbé Google account mi jáde, màá lè sign up instead tí màá fi máa tẹ orúkọ mi sílẹ̀ àti address àti email mi. Mi ò ní láti lò yẹn. Google account yẹn máa ṣe fún mi automatically, máa ṣe fún mi ní ìrọ̀rùn ló bá dé. Tá bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn, màá wá lọ sí under market. Màá ti lọ sí under market, màá wá wá ọjà tí mo ti fẹ́ máa ṣe rírà àti títà. Tẹ́ bá wo bí báyìí ní under market yẹn tí mo mú cursor mi lọ, mo mú cursor mi wá ìsàlẹ̀, mo rí asset, mo rí indices, stocks, crypto, futures, forex, bonds, corporate bond, ETFs, economy. Ẹ máa mú eléyìí tí ó bá tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀ tàbí tẹ́ bá fẹ́ máa ṣe rírà títà nínú ẹ̀. Ẹ jẹ́ ká lo forex. Ẹ lè lo fọ́jà tó bá wù yín. Má ti wá tẹ forex yẹn, á wá gbé mi lọ sí ojú chart forex, ṣùgbọ́n kò ní gbé chart yẹn jáde, ó kàn máa gbé jáde ní ìlà ni. Ohun tá a ní láti wá ṣe tí a bá fẹ́ wo chart ní candlestick tí a ti kọ́ wa, fún ẹ̀yin tó jẹ́ pé ẹ tí mọ̀ nípa candlestick, eléyìí ní èdè ọ̀rọ̀ ọ̀nà tí ọjà máa ń bá wa sọ̀rọ̀ ní orí price chart. Candlestick yìí la máa fi ń mọ ohun tí ọjà ń sọ. Fún ẹ̀yin tí ẹ tí mọ̀ nǹkan tó ń jẹ́ candlestick, ẹ lè wo ìsàlẹ̀ fídíò yìí, link kan wà ń bẹ̀. Link yẹn máa ràn yín lọ́wọ́ láti lè wo fídíò tí a ti ṣe ní orí candlestick. Báyìí, tẹ́ bá ti wá mú cursor yín wá ìsàlẹ̀, ẹ máa mú cursor yín wá sí apá ọ̀tún yín, ẹ máa rí candles níbí, ẹ wá tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ẹ rí báyìí pé ó ti change ìlà ẹ̀kan sí candlestick. Ẹ̀hẹ́n. Ohun tẹ́ wá ní láti ṣe láti lè jẹ́ kí gbogbo àwòrán tó wà níbí kó jẹ́ chart candlestick ni pé ẹ mú cursor yín wá sí ẹ̀gbẹ́ candlestick tẹ̀tẹ̀ yẹn, ẹ wá tẹ launch full chart view icon tí ó wà níbí. Ẹ máa tẹ́ bá ti tẹ̀, ó máa gbé chart TradingView jáde. Chart TradingView yẹn ni mo ti set chart mi tẹ́lẹ̀. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ ti set chart yín, ó ṣeé ṣe pé in fact tẹ́ bá ti wọlé, chart yín ò lè rí bí eléyìí, ó dá mi lójú bẹ́ẹ̀. Ohun tẹ́ ní láti ṣe ni wípé ẹ máa ní láti set it up. Màá wá fi hàn yín báyìí bí ẹ ṣe máa set it up. Ẹ tẹ̀lé mi ká lọ. Báyìí, fún àwa tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní orí TradingView ni, bí a ṣe máa bẹ̀rẹ̀ ní. Tí a bá ti ṣíbẹ̀ yẹn, tí a bá lè tẹ ohun tí a máa kọ́ rí ní fún àwọn tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, bí àwòrán wa ṣe máa rí ní. Ohun tí a ní láti ṣe báyìí ni pé ká wá set, ká yọ àwọn ohun tí a nílò níbí, ká yọ kúrò. Gẹ́gẹ́ bí mo sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ lọ sí candlestick nísàlẹ̀ bí, ẹ tẹ̀, ẹ lọ sí launch full view, ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ó máa gbé chart mi wá fún yín. Fún àwọn tó jẹ́ pé a ti lo TradingView rí, tá ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀, bí chart wa ṣe máa rí ni. Kí la wá fẹ́ ṣe? A fẹ́ yọ àwọn ohun tó yẹ pé ó lè jẹ́ ìdínà fún wa bí a bá ṣe ń ṣe àtúpalẹ̀, tàbí ohun tó lè máa distract wa, ṣòye wa. Ẹ̀hẹ́n. Ohun tí a máa kọ́ ṣe ni pé à á yọ eléyìí kúrò, got it, à á tẹ̀. Ó ní àwọn information kan níbi tó jẹ́ wípé a nílò wọn, a kàn máa yọ kúrò. À mú cursor wa wá sí ẹ̀gbẹ́ ní apá ọ̀tún bí, à wá mú cursor wa lọ sí ìsàlẹ̀, à á drag section yìí, ara máa fi cursor wa sórí ẹ̀, à á drag section yìí, à á drag ẹ̀ wá sí ìsàlẹ̀. A fi bẹ́ẹ̀ a nílò ẹ̀, kó má bàa dín wa lọ́wọ́. À mú bíi náà, à rọra sún sí ẹ̀gbẹ́ díẹ̀. Ẹ̀hẹ́n. A bá rí sún sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, a ti máa rí wípé ojú àwòrán chart wa ti fẹ̀ sí. Ó tún ní àwọn kọ̀ọ̀kan bíi tó jẹ́ pé a nílò. Bí èmi ṣe máa ń set ẹ̀ ní, ẹ lè filẹ̀, ṣùgbọ́n bí èmi ṣe máa ń set tèmi ni pé màá lọ sí òkè, ẹ máa rí róbóróbó mẹ́ta kan níbi tó sọ pé settings. Tá bá yìí tẹ bẹ̀ yẹn, a máa tẹ settings yẹn, àwọn ohun tí a nílò a máa uncheck ẹ̀, a máa yọ wọ́n kúrò níbí. Fún àpẹẹrẹ, irú change yìí mi ò nílò ẹ̀, irú last yìí mi ò nílò ẹ̀, percentage péré ni mo nílò àti logo àti ticker. Má ti ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti tán. Ṣẹ̀dí bẹ́ẹ̀ yẹn pé mo ti wá ń rí àwọn ọjà tí mo fẹ́ máa tà, tí mo fẹ́ máa rà, mo ti rí orúkọ wọn àti bí wọ́n ṣe ń lọ sí òkè, bí wọ́n ṣe ń lọ sí ìsàlẹ̀ sí nípasẹ̀ percentage. Eléyìí nìkan ni mo nílò. Tí má ti ṣe bẹ́ẹ̀ yẹn tí mo ṣe tán, mo tún lè yọ àwọn ọjà tí n bá fẹ́ rà tàbí tí n bá nífẹ̀ẹ́ sí bí, mo tún lè fi mọ́ náà. Fún àpẹẹrẹ, tí n bá fẹ́ yọ kúrò níbí, mo máa kàn máa rí waste bin kan bí. Ìyẹn túmọ̀ sí pé ohun tí à ń kó pàǹtí sí, àwòrán tó wà níbẹ̀ nìyẹn. Tí a bá tẹ delete yẹn, ó máa yọ kúrò. Ṣẹ̀rí báyìí, tí n bá tún tẹ delete yẹn, ó máa yọ. Tí a bá tún fẹ́ fi mọ́ asset wa, oníbà tó ṣe máa fi mọ́. Ṣùgbọ́n gbogbo ibi tó wà ń bí yìí, òun là ń pè ní watch list section. Báwo ni a wá ṣe lè lo watch list section yìí? Watch list section yìí ni a máa ń lò láti fi mọ́ ọjà tí a ti fẹ́ máa ṣe rírà tàbí títà. A tún lè fi yọ àwọn ọjà tí a nífẹ̀ẹ́ sí láti tà tàbí láti máa rà. Tí a bá fẹ́ fi mọ́ àwọn ọjà tí a fẹ́ máa tà tàbí tí a fẹ́ máa rà, ohun tí a ní láti ṣe ni pé a máa mú cursor wa wá sí òkè, à tẹ àmì plus yìí, ìyẹn add symbol. Tí a bá ti tẹ̀, ó máa gbé àwòrán mi jáde. Ní orí àwòrán yìí, Àwa lọ tẹ ọjà tí a ti fẹ́ máa ṣe rírà títà. Fún àpẹẹrẹ, àwa tá a bá ń ṣe forex, a lè tẹ forex. Ní abẹ́ forex yẹn, ó máa gbé jáde àwọn asset yẹn, àwọn ọjà tó wà lábẹ́ forex. Fún àpẹẹrẹ, Euro USD, British Pound Sterling USD àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fẹ́yìn tẹ́ ẹ bá ti mọ currency pairs nínú ọjà forex, ẹ wo ìsàlẹ̀ fídíò yìí, fídíò wà ní orí ẹ̀ tí a ti ṣàlàyé nípa forex currency pairs. Crypto náà, tó bá yẹ pé crypto lẹ fẹ́ máa ṣe, ẹ tẹ crypto. Tó bá yẹ pé indices ni, ẹ tẹ. Tó bá yẹ pé stocks ni, ẹ tẹ. Tó bá lè jẹ́ pé ẹ fẹ́ kó gbé gbogbo ọjà tí ó wà ní orí TradingView jáde, ẹ tẹ all. Tẹ bá tẹ all, agbègbè jáde. All yìí ó wúlò fún wa. Fún àpẹẹrẹ, tí a bá ń wá ọjà tí a fẹ́ rà, tí a fẹ́ tà, ṣùgbọ́n tá a mọ abẹ́ financial market tàbí ẹ̀yà ọjà tí ó bọ́ sí, bóyá a mọ̀ bóyá abẹ́ forex ni tàbí crypto ni tàbí indices ni, ṣùgbọ́n tá a fẹ́ wá jáde. Fún àpẹẹrẹ, àwa tá a fẹ́ máa ṣe rírà títà nínú ọjà kòkó, a lè ṣe àtúpalẹ̀ ọjà kòkó náà, ṣùgbọ́n tá a mọ abẹ́ ibi tí kòkó wà. Kòkó wà ní abẹ́ commodity, ṣùgbọ́n tá a bá wá síbi tá a wá rí kòkó, tá a rí commodity, ohun tá a ní láti ṣe ni pé ká select tàbí ká tẹ all. Tá a bá tẹ all, tá a bá wá kòkó ń bí, a máa rí i pé ó máa gbé jáde. Ṣẹlẹ̀ báyìí, ó gbé jáde, ó wà ní abẹ́ commodity, òun ní kòkó. A lè wá tẹ̀. Tá a bá tẹ̀ báyìí, ó máa add ẹ̀ mọ́ asset wa ní abẹ́ watchlist wa. Tẹ́ bá wo apá ọ̀tún mi, ẹ máa rí báyìí pé chart kòkó ó ti wà ń bẹ̀. Chart kòkó ní fáwọn tá a mọ̀ pé a lè ṣàtúpalẹ̀ ọjà kòkó, òun ní. A lè ṣàtúpalẹ̀ ọjà ṣúgà gan, ṣúgà bẹ́ẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wá ṣúgà náà, ohun tí a ní láti ṣe ni pé ká mú cursor wá sí òkè, ká tẹ plus tó wà níbí, àfi sábẹ́ all. Tí a bá mọ̀ bóyá abẹ́ stocks tàbí futures tàbí forex tàbí crypto ni ṣúgà wà, àtẹ all, ṣùgbọ́n abẹ́ commodity ló wà. Tá bá wá commodity náà, a rí commodity náà ní gbogbo àwọn option tó wà níbí náà. So ohun tí a ní láti ṣe ni pé ká kàn tẹ all, àá wá ṣúgà. Tá bá wá ṣúgà níbí, ṣúgà náà ní abẹ́ commodity ló wà. Tá bá tẹ̀ náà, tún máa rí chart ṣúgà. Ṣúgà tó ní ẹ̀ka tẹ̀ ẹ̀hẹ́n báyìí, chart ṣúgà ní bí ó ṣe wà ní. Tẹ bá tún fẹ́ yọ, bóyá kò wù yín kẹ́ ṣe àtúpalẹ̀ ṣúgà mọ́ tàbí kòkó, ẹ mú cursor yín wá sẹ́gbẹ̀ẹ́, ẹ dẹ̀ tẹ àmì waste bin, ìyẹn ohun tí à ń kó pàǹtí sí. Tẹ bá yìí tẹ̀ báyìí, ó máa yọ kúrò. Ìyẹn túmọ̀ sí pé kó gbé sínú pàǹtí. Tẹ bá yìí tẹ̀ bẹ́ẹ̀, ó lọ nìyẹn. Bí ó ṣe wà nìyẹn, bí a ṣe ń lo watchlist nìyẹn, ohun tí watchlist yìí dá lé lórí nìyẹn. Tá bá wá sí apá òkè díẹ̀, a máa rí publish àti àwòrán tó rí bí kámẹ́rà. Kámẹ́rà yìí wà fún bóyá ẹ fẹ́ take a screenshot tàbí ẹ fẹ́ ya àwòrán chart yẹn, ẹ fẹ́ print ẹ̀ tàbí ẹ fẹ́ máa wò, ẹ fẹ́ save ẹ̀. Ibi náà lè máa tẹ̀. Ẹ kàn tẹ àwòrán tó wà níbí tó jẹ́ bí kámẹ́rà yìí. Tẹ́ bá yìí tẹ̀, ó máa pè lọ́wọ́ yín pé ṣe fẹ́ download chart yín tàbí ẹ fẹ́ copy ẹ̀. Tẹ́ bá fẹ́ download ẹ̀, ẹ click lórí download, á download ẹ̀ fún yín. Ẹ rí báyìí, mo ti download ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ download, tó jẹ́ pé ẹ kàn fẹ́, jẹ́ kí n yọ kíní kúrò, done. Ṣẹ̀rí báyìí, mo ti download ẹ̀, òní abẹ́ àwòrán mi ló wà yìí. Tó bá dẹ̀ jẹ́ wípé kò wù mí láti download, tó jẹ́ pé mo kàn fẹ́ copy ẹ̀ ni, màá tún lọ sábẹ́ bẹ̀ yẹn náà, màá wọ bẹ̀, màá dẹ̀ tẹ copy image yẹn. Mo lè copy image yẹn kí n paste ẹ̀ sí anybody through chat ní orí computer tàbí lórí any platform tó bá gba pasting of images. Bí ó ṣe wà nìyẹn. Ẹ lè open image náà ní new tab, ẹ lè tweet image chart yín. Àpò ẹ fẹ́ sọ fún ọ̀rẹ́ yín pé àwò mi náà, èmi náà ti ń ṣàtúpalẹ̀ nínú ọjà o. Ẹ lè send chart yín sí ọ̀rẹ́ yín, tàbí ọ̀rẹ́ yín náà tó náà bá ń ṣe àtúpalẹ̀ nínú ọjà, bóyá ẹ jọ ń ṣàtúpalẹ̀ nínú ọjà kọ̀ọ̀kan náà, ẹ lè send àwòrán àtúpalẹ̀ yín bó ṣe rí, kẹ́ fi ránṣẹ́ sí ọ̀rẹ́ yín through tweet, tàbí kẹ́ open a new tab, tàbí kẹ́ copy link yẹn, kẹ́ send ẹ̀ sí ọ̀rẹ́ yín. Tẹ́ bá copy link yẹn, tẹ́ bá send ẹ̀ sí ọ̀rẹ́ yín, tọ̀rẹ́ yín tó bá tẹ link yẹn, bí àpẹẹrẹ ẹ send link yẹn sọ̀rọ̀ yín, ó wá gbé link yẹn wá síbí, wá tẹ̀ síbí, wá tẹ enter, ẹ máa rí ó máa gbé chart yẹn jáde. Ọ̀rẹ́ yín náà lè wo chart yín through link tẹ́ bá copy fún wọn. Kò jù bẹ́ẹ̀ lọ. A tún wá ní àwòrán kan níbí. Níbí lẹ ti lè ṣe settings ní orí platform yìí, ṣùgbọ́n ká tó máa ṣe settings yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn ohun tí ó wà níbí lọ́nà. Ní apá bíi a ní àwòrán kan tó sọ fún wa, tó rí bí arrow tó ń ṣe bí àpèjúwe. Ó sọ fún wa pé undo change symbol. Jẹ́ ká sọ pé bóyá àpẹẹrẹ a ṣe mistake kan, a dẹ̀ fẹ́ a fẹ́ dá padà. Bóyá fún àpẹẹrẹ, ohun tó wà nísàlẹ̀ ní indicator, bóyá a nífẹ̀ẹ́ sí ká máa lo indicator, a dẹ̀ fẹ́ yọ indicator yẹn kúrò, A kàn máa gbé cursor wa yìí, a máa gbé lórí ẹ̀, a dẹ̀ right click. Tí a bá right click, a select pé remove, àwọn option tó wà níbí, a tẹ remove. Tá a bá ti remove, ó ti lọ nìyẹn. Jẹ́ ká sọ pé bóyá a ṣe mistake ni, a fẹ́ yọ kúrò, a fẹ́ dá padà. Ilé tá a fi máa wá kiri tẹ́ pé ó ti dàrú mọ́ wa lójú. Ohun tí a ní láti ṣe ni wípé a mú cursor wa, a gbé wá sórí redo yìí. Tí a bá tẹ redo yìí, ó máa dá indicator yẹn padà. Bẹ́ẹ̀ ni, tá a bá tún tẹ eléyìí tí wọ́n wá jọ yìí pé kó dá padà, kó yọ kúrò, àtún yọ kúrò. Tá a bá tún fẹ́ kó tún gbé padà wá, àtúntẹ redo ẹ̀, àtúnṣe kí ni, àtún dá padà sẹ́yìn. Eléyìí túmọ̀ sí pé dá padà sẹ́yìn, eléyìí túmọ̀ sí pé dá padà síwájú. Bí ó ṣe wà nìyẹn. Àti yọ indicator yẹn kúrò, a lo indicator. Tẹ́ bá dẹ̀ fẹ́ gbé sí, tó lè dá padà. Ohunkóhun tẹ́ bá ṣe, fún àpẹẹrẹ, tá a bá gbé àwòrán kan sí bíi, ẹ̀ka wá àwòrán kan tá lè lò ń bí. Bóyá mo gbé àwòrán kan sí orí bíi tí mi ò dẹ̀ nífẹ̀ẹ́ sí àwòrán yìí, mo lè dá kí n fi eléyìí, kí n yọ kúrò, kí chart mi wà bó ṣe wà tẹ́lẹ̀. Mo máa fẹ́ dá padà, mo tún lè fi eléyìí dá padà síbẹ̀. Mo máa tún fẹ́ yọ kúrò, mo lè yọ kúrò. Ẹ̀rí débi indicator tó lè fi eléyìí ṣe kí ni, tún dá padà, bó ṣe wà nìyẹn. Replay yìí, replay bar replay yìí, ó ní ìwúlò tiẹ̀ náà. Fún àpẹẹrẹ, àwa tá a bá ṣẹ̀ṣẹ̀ ń build strategy tó jẹ́ pé a fẹ́ máa backtest, a fẹ́ máa trade ọjà tó ti kọjá, a fẹ́ yí padà sí ẹ̀yìn, ohun tá a máa lò ní pé a máa tẹ replay. Bẹ́ẹ̀ ni pé a wo fíìmù débì kan, ṣùgbọ́n bóyá fíìmù yẹn a fẹ́ dá padà sẹ́yìn, a lè yí chart wa náà sí ẹ̀yìn. Ìyẹn túmọ̀ sí pé ọjà tí ó ti kọjá lọ fún bíi oṣù kan, oṣù 2 tàbí ọjọ́ kan, ọ̀sẹ̀ kan, a lè dá padà sẹ́yìn. Ohun tá a ní láti ṣe ni pé a tẹ replay. Tí a bá ti wá tẹ replay yẹn, àwa mú cursor wá sí ibi tá a ti fẹ́ kí ọjà yẹn kó bẹ̀rẹ̀. Fún àpẹẹrẹ, bóyá mo fẹ́ kọjá yẹn kó bẹ̀rẹ̀ láti ibi ìsàlẹ̀ níbi tó lọ sí ìsàlẹ̀ níbí, màá kàn tẹ ibẹ̀ yẹn ni, máa tẹ cursor mi mọ́lẹ̀, ó máa pa àwọn ọjà apá ọ̀tún rẹ́. Ṣẹ̀rí báyìí, mo lè wá sọ pé bóyá mo fẹ́ rà ní, mo fẹ́ buy ni, pé bóyá mo kàn ń backtest, mo kàn ń ṣiṣẹ́ lórí strategy kan tí mo ń fẹ́ lò. Bóyá mo rí pé níbí yìí o, mo zoom out, mo wá rí pé price ti wà ní support níbí, àti kọ́ wa ní support. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀, tẹ́ fẹ́ wo fídíò support, ẹ wò sàlẹ̀ fídíò yìí náà, link wà ń bẹ̀, tàbí kẹ́ darapọ̀ mọ́ iléèwé wa. Iléèwé wa wà ní Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn. Níbẹ̀ láti máa ń kọ́ èèyàn bí wọ́n ṣe lè máa ṣe àtúpalẹ̀ nínú ọjà. A ní kíláàsì ní èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá. Fún àwọn náà tí wọ́n sí ní orílẹ̀-èdè Nàìjíríà, kíláàsì wà fún yín lórí íńtánẹ́ẹ̀tì. Bí mo ṣe ń sọ̀rọ̀ náà ni màá ṣe máa gbọ́ mi. Màá máa wò nínú kámẹ́rà mi, ẹ̀yin náà máa wò mí náà nínú kámẹ́rà yín. Now, ẹ ká sọ pé mo wá fẹ́ backtest pé mo fẹ́ rà torí mo rí support ń bí. Ohun tí mo máa ṣe ni pé mo kàn máa tẹ buy tí ó wà nísàlẹ̀ ń bí, and then mo dẹ̀ máa ṣe kí ni, mo máa play ẹ̀. Tí n bá play ẹ̀ ń bí báyìí, bí a mo wá play ẹ̀, màá rí báyìí pé kíní ẹ̀ máa ṣẹ̀rí bó ṣe ń lọ sókè. Ṣẹ̀rí bẹ́ẹ̀ ni pé ó ń lọ sókè, ṣẹ̀rí bó ṣe ń lọ sókè. So eléyìí máa ràn mí lọ́wọ́ láti lè máa backtest, láti lè máa ṣiṣẹ́ lórí strategy mi, lórí ọ̀nà tí mo fẹ́ máa fi rà, tí mo fẹ́ máa fi tà nínú ọjà. Bóyá ọ̀nà yẹn, bóyá ó ṣiṣẹ́, bóyá ó ṣe é múlò. Tí máa ń backtest ẹ̀, ẹ̀ máa rí bí báyìí pé ó sọ fún mi pé mo ṣe ra o, mò ń jèrè, èrè yẹn ń lọ sí òkè, mò ń jèrè, ó ń lọ sí òkè. Tí ó bá parí ní èrè, á congratulate mi pé ọjà tí mo ra o, mo jèrè o. Tí ó bá dẹ̀ lọ gẹ́gẹ́ bí mo ṣe pèrò, á sọ fún mi pé ọjà yìí o kò lọ gẹ́gẹ́ bí mo ṣe pèrò. Ṣẹlẹ̀ bẹ́yẹn, ó sọ fún mi pé congratulation, pé backtesting tí mo ṣe ó já sí rere, mo jèrè. Ẹ tún lè share ẹ̀ náà fún àwọn ọ̀rẹ́ yín, kẹ́ share performance yín. Bí ó ṣe wà nìyẹn, iṣẹ́ backtesting nìyẹn. Tá bá tó wá tẹ̀síwájú náà, a tún wá ní àmì kan tó wà lẹ́gbẹ̀ẹ́ tó sọ fún wa pé alert. Alert yìí, kí ni a lè lò? Alert yìí wà fún bóyá ó ní ibì kan ní orí chart wa tá à ń ṣọ́. Fún àpẹẹrẹ, bóyá tí price bá ti dé òkè ń bí, mo fẹ́ tà níbẹ̀, nítorí pé ìgbà tọ́jà débẹ̀ ní ẹ̀yìn wọ́, ìgbà tí ọjà débẹ̀ nígbà kan, ọjà ó lọ sí ìsàlẹ̀. Bóyá mo wá fẹ́ tà níbẹ̀ yẹn, ṣùgbọ́n mi ò fẹ́ pàdánù oore ọ̀fẹ́ láti tà níbẹ̀ yẹn. Ohun tí mo lè ṣe ni pé kí n lo alert. Alert máa ràn mí lọ́wọ́ tí ọjà bá ti débẹ̀, á dún jáde gẹ́gẹ́ bí kan tí máa set síbẹ̀. Ó rí bí èèyàn ní páńpẹ́ síbì kan fún pé tí ọjà yìí bá ti débẹ̀ o, jẹ́ kí n mọ̀, kí n lè wò ó pé ok, mo máa rà tàbí mi ò ní rà. Ohun tá a lè ṣe ni ká set alert. Àwa tẹ alert yìí, àwa wo symbol yẹn, sugar ní price ní level tí a fẹ́ yẹ kí ọjà yẹn kó dé kó tó fún wa ní alert. Mo fẹ́ kó dé bí i $21. Tí sugar bá ti wọ $21, bí àgbà yẹn ni kó dún. Mo lè wá tẹ̀ sí ok o, tó bá yìí dé $21 o, kó dún o. Mo lè wá sọ wípé ìgbà kan ni kó dún o, tàbí ìgbàkígbà tí ọjà bá ti dé $21 yẹn, Ní ọjọ́ iwájú tàbí lẹ́yìn oṣù kan, kó máa dún ṣáṣáṣá, kó máa dún ṣá, mo lè select ẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé ìgbà kan ni, ẹ tẹ once. Tó yẹ pé every time ni, gbogbo ìgbà, ẹ tẹ every time. Tó yẹ pé bá jẹ́ pé once ni, ẹ tẹ once. Ẹ tún lè wá set ọjọ́, bóyá lẹ́yìn ní kó expire tàbí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tàbí oṣù tó ń bọ̀ kó expire. Ẹ tún wá lè name ẹ̀ pé sugar, bóyá sugar sell setup. Ìyẹn túmọ̀ sí pé tí notification yẹn bá ti jáde ní orí kọ̀mpútà yín tàbí ní orí fóònù yín, ṣùgbọ́n níbẹ̀ ṣe lè connect alert yìí mọ́ fóònù yín, mo máa kọ́ nínú fídíò tó ń bọ̀ lọ́nà. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ lè tẹ comment sílẹ̀ bí ẹ ṣe lè gbà alert lórí laptop yín. Tẹ́ bá lẹ̀ síwájú laptop yín náà, bí alert yẹn mọ́ ṣe lè send ẹ̀ sí fóònù yín, tó jẹ́ pé tẹ́ bá sí ní laptop yín, alert yẹn náà máa dún ní orí fóònù yín. Tẹ́ bá ti wá name alert yẹn, name yẹn ló máa jáde ní ojú screen yín. Ṣóyè yín? Ẹ lè mọ̀ pé alert yìí o, TradingView ló ti wá. Ẹ lè mọ̀ pé ibi tí mo set sí ni o. Tí ẹ bá ti ṣe yẹn tán, ẹ set àwọn kan tẹ́ fẹ́ kó jáde as message, ẹ wá create. Tẹ́ bá ti create ẹ̀, o ní o ti set ẹ̀. Tọ́jà bá ti débì, ó máa dún pé ọjà ti débì yìí o. Bí ó ṣe wà nìyẹn. Ẹ tún lè ṣe kí ni? Ẹ delete ẹ̀. Tẹ́ bá fẹ́ delete ẹ̀, ẹ mú cursor yín wá sórí ẹ̀, ẹ click lórí delete icon tó wà níbí. Ẹ tún lè sún sí òkè, ẹ gbé cursor yín lórí, ẹ fà á sísàlẹ̀. Bí ó ṣe wà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Bá ṣe ń set alert nìyẹn. A tún wá ní window kan bí náà, ẹ lè fi save template yín, ẹ lè fi open template ẹ bá ti save. Bóyá ẹ ti set gbogbo bí ìtàn ti wù yín, ẹ lè save ẹ pé à tí n bá fẹ́ máa ṣe àtúpalẹ̀ náà ọjà mi o, bóyá mo wá wọlé o, mo wá rí i pé ó ti dàrú o, bá mi save indicator mi tó wà ń bẹ̀ o, mi fẹ́ kó kúrò ń bẹ̀ o. Tẹ́ bá kàn ti lọ tẹ bí, tẹ bí, tẹ open template, ẹ máa rí template ẹ ti save síbẹ̀. Bí ó ṣe wà nìyẹn. A tún wá ní indicator níbí. Ilẹ̀ ti lè lo indicator láti máa ràn yín lọ́wọ́ láti máa ṣe àtúpalẹ̀ nínú ọjà. Ṣùgbọ́n ọ̀nà tí àwa máa ń lò láti ṣe àtúpalẹ̀ ọjà ni pé a fẹ́ máa rí rírà títà ní orí chart pẹ̀lú support, resistance, eré tó ń bá bọ̀, speed, momentum, pẹ̀lú agbára ẹrù tó gbé, volume. Ohun táwa máa ń lò nìyẹn, a kì í lo indicator. So fún ẹ̀yin tó jẹ́ pé ó wù yín láti máa lo indicator, ẹ mú cursor yín wá sí òkè, ẹ tẹ indicator section bí. Tí ẹ bá ti tẹ̀, ẹ máa rí ibi tẹ́ ti lè wá indicator tí ó bá wù yín. Fún àpẹẹrẹ, tá a bá fẹ́ lo moving average, a kàn tẹ moving average, ó máa gbé jáde fún wa. Tá bá yìí tẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwa tẹ select ẹ̀. Tá bá select ẹ̀, moving average máa jáde sórí chart wa. Bá dẹ̀ yẹ pé MACD náà la fẹ́ lò ní, MACD àwa bá tẹ MACD yẹn náà, ó máa gbé jáde sórí chart wa. Ṣẹ̀rí bẹ́ẹ̀, à close bí ṣẹ̀rí indicator ti wà lórí chart wa. Tẹ́ bá fẹ́ yọ indicator yẹn náà, ẹ má ṣe gbàgbé, ẹ ṣe kí ni? Ẹ right click, ẹ gbé mouse yín sórí ẹ̀, ẹ right click, ẹ remove. Tójú chart yìí náà, ẹ gbé mouse cursor yín sí orí ẹ̀, ẹ right click, ẹ ṣe kí ni? Ẹ remove. Tẹ́ ẹ bá rí remove yẹn, túmọ̀ sí pé cursor yín kò wà ní orí indicator yẹn dáadáa ni. Ẹ make sure pé cursor yín wà ní orí ẹ̀ so that lè highlight, ẹ lè click lórí remove. Ẹ ti yọ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀hẹ́n, àti lo indicator. Eléyìí tó tún wá tẹ̀lé ní ibi tẹ́ ti lè yí candlestick yìí sí line tàbí western bar chart. Fún ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wa, a fi hàn yín western bar chart àti line chart, a sọ ìyàtọ̀ tó wà láàrin ẹ̀ fún yín. Tẹ́ bá fẹ́ wá yí candlestick yín kúrò ní line chart, tàbí tẹ́ fẹ́ gbé sí line chart, tàbí tẹ́ fẹ́ yí kúrò ní candlestick, tẹ́ fẹ́ gbé sí western bar chart, báwo lẹ ṣe lè ṣe? Báyìí ni ẹ ṣe lè ṣe. Ohun tẹ́ máa ṣe ni pé ẹ mú cursor yín, ẹ mú lọ sórí candlestick tó wà níbí. Tẹ́ bá ti tẹ̀ báyìí, ẹ máa rí àwọn options. Ẹ lè tẹ́ bá tẹ bars, á gbé sí American chart. Tẹ́ bá mú cursor yín padà sí bíi, tẹ́ gbé sí hollow candlestick, á bọ́ sí hollow candlestick. Hollow candlestick náà rí bí Japanese candlestick ni. Tó bá lè jẹ́ wípé line chart lẹ fẹ́ lò, ẹ mú cursor yín lọ padà síbẹ̀, ẹ tẹ̀, ẹ wá line chart jáde, ẹ tẹ̀. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo chart tó wà níbí náà lè lò. Tó wáyé pé ọ̀fẹ́, ẹ fetí sílẹ̀, tó bá jẹ́ wípé ọ̀fẹ́ ni ẹ̀ ń lò, ẹ lè lo gbogbo chart tó wà níbí. Fún àpẹẹrẹ, tẹ́ bá lo line with markers, ẹ fẹ́ tẹ̀ á, jẹ́ ká wò bí ok, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́. Ẹ ká tó wò mí bóyá mi máa ṣiṣẹ́. Ẹ ká wo volume candlestick. Ṣẹ̀rí báyìí, ó sọ fún wa pé a lè lo volume candlestick. Àwọn tí ó bá sanwó ló lè lo volume candlestick. Bí ó ṣe wà nìyẹn. Tó bá wù yín kẹ́ lo volume candlestick, ẹ ní láti sanwó fún premium package wọn. Jẹ́ ká padà sí candlestick, àkàntẹ̀ candlestick, kò jù bẹ́ẹ̀ lọ.
Eléyìí tó wà níbí ni à ń pè ní ọjọ́ àkókò, day ló wà níbí, ṣùgbọ́n kò ń ṣe pé day nìkan la máa lò. Time frame tó wà níbí ó yàtọ̀ sí eléyìí tó wà nísàlẹ̀ níbí yìí o. Eléyìí tó wà nísàlẹ̀ níbí yìí kò máa ń ṣe summary, bóyá ó máa kó rírà títà lórí ìṣẹ́jú kan papọ̀ sí ọjọ́ kan. Bó ṣe wà nìyẹn. Tí a bá tẹ̀ báyìí, rí pé chart yẹn máa yàtọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. One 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 minute ní. Tá a bá tẹ 5 day yìí, 5 day yìí, that is, ó máa kó ìṣẹ́jú 5 papọ̀ sí 5 days. Tí a bá tẹ̀, ẹ bá rí báyìí pé ó máa yàtọ̀ bí ó ṣe wà nìyẹn. So ibi gangan la máa lò 5 minutes yẹn. Now, a ní láti máa lo àkókò oríṣiríṣi. Ó lè bẹ̀rẹ̀ láti orí seconds, ṣùgbọ́n fún àwọn tá à ń lo ọ̀fẹ́ TradingView, a lè lo seconds. Àkókò tó kéré jù tá a lè lò ní minutes. Kò dẹ̀ sóhun tá a fẹ́ lọ ṣe lórí seconds. Ó kéré jù, ẹ ká bẹ̀rẹ̀ lórí 5 minutes. Ṣé bá wo bí 5 minutes kan ní, 5 minutes nìkan la ní níbí, ìyẹn ìṣẹ́jú 5. Ṣùgbọ́n láti lè mú kó rọrùn fún wa, a lè mú àwọn àkókò tá a fẹ́ máa lò kí gbogbo ẹ̀ka kó gbogbo ẹ̀ sí òkè ń bí. Báwo ni a ṣe lè ṣe? Ẹ fetí sílẹ̀ kẹ́ máa bá mi lọ. Ohun tẹ́ ní láti ṣe ni pé ẹ mú cursor yín wá síbí, ẹ tẹ ibi tí àkókò yìí wà, ẹ tẹ̀ mọ́lẹ̀. Tí bá tẹ̀ mọ́lẹ̀, option máa jáde. Ẹ wá wá sí àwọn àkókò tẹ́ fẹ́ tẹ̀. Ẹ máa rí star kan ní ẹ̀gbẹ̀gbẹ́ ẹ̀. Star yìí lè máa fi favourite ẹ̀. Tẹ́ bá tẹ star yìí, ó máa wá gbé àwọn àkókò tẹ́ fẹ́ lò jáde fún yín ní òkè. Ẹ bá tẹ̀ báyìí, á ṣe kí ni? Á add ẹ̀ sí favourite. Ìyẹn túmọ̀ sí pé àkókò yẹn o, àkókò tẹ́ nífẹ̀ẹ́ sí láti máa lò ní. Tẹ́ bá ti fẹ́ lò, ẹ ní láti máa sínú bíi mọ́. Tẹ́ bá tẹ 5 minutes, 5 minutes wà ń bẹ̀. Ẹ tún lè wá 15 minutes kẹ́ tó favourite ẹ̀ tún wà ń bẹ̀. Ẹ tún lè wá 30 minutes, èmi ò kí ń lo 30 minutes. Ẹ tún lè wá one hour kẹ́ favourite ẹ̀. Ẹ tún lè wá 4 hour kẹ́ favourite ẹ̀. Ẹ lè wá day kẹ́ favourite ẹ̀. Ẹ tún lè wá week kẹ́ favourite ẹ̀. Oṣù kan, oṣù 3, tó bá ṣe wù yín lọ. Tó bá ti wá gbé kúrò báyìí, máa rí pé 5 minutes, 15 minutes, one hour, four day, week, monthly, 3 months, gbogbo ẹ̀ ti wà ń bí fún wa. A ní láti lè ṣe máa lọ sínú bíi ká ṣẹ̀ máa wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Eléyìí ó máa jẹ́ wàhálà fún wa, ṣùgbọ́n láti lè jẹ́ kó rọrùn, a kàn mú cursor wá síbí, a kàn tẹ wákàtí tá a bá fẹ́ lò. Tá a bá tẹ̀ báyìí, ọwọ́ kan ló máa bọ́ sí, kò jù bẹ́ẹ̀ lọ. Tó yẹ pé ọ̀sẹ̀ la fẹ́ lọ wò, àtúnṣe kí ni? Àtúntẹ̀ ọ̀sẹ̀ yẹn náà lọ́wọ́ kan, a máa bọ́ sí ọ̀sẹ̀. Bí ó ṣe wà nìyẹn. Eléyìí tó wà níbí la máa ń lò tí a bá fẹ́ fi mọ́ asset tá a fẹ́ add symbol. Fún àpẹẹrẹ, ṣúgà ní, bóyá mo fẹ́ add ọjà míì mọ́ ṣúgà tí mo fẹ́ wò bí wọ́n ṣe ṣe sí. Bóyá àpẹẹrẹ, mo fẹ́ wo ìyàtọ̀ tó wà láàárín ọjà ṣúgà àti kòkó, bóyá ọjà forex ní British pound sterling USD àti euro USD. Ẹni ọjà tí a bá fẹ́ ṣe àgbéyẹ̀wò láàárín wọn, bíbí lẹ máa lò. Ẹ máa compare, ìyẹn túmọ̀ sí pé ẹ fẹ́ ṣe àgbéyẹ̀wò, ẹ fẹ́ wo ìyàtọ̀ tó wà láàárín wọn. Ẹ wá tẹ add níbí. Fún àpẹẹrẹ, tí wọ́n fẹ́ lo ṣúgà, ẹ ká lo kòkó torí ṣúgà là ń lò lọ. Ẹ kàn lo kòkó. Tí máa add ẹ̀ báyìí, ẹ̀ báyìí, ó máa gbé ìyàtọ̀ jáde. Eléyìí sọ fún wa wípé ṣúgà ń lọ sí ìsàlẹ̀, kòkó ń lọ sí òkè. Chart kòkó ní, kòkó wà ní òkè, ṣúgà wà ní ìsàlẹ̀. Tẹ́ bá wo báyìí, máa rí pé kòkó ṣe kí ni? Ó gbé owó lórí ju ṣúgà lọ. Bí ṣúgà ṣe lọ sí òkè tó lọ sí òkè sí, àmì bí kòkó ṣe lọ sí òkè, bí kòkó ṣe lọ sí òkè sí, ṣúgà ń bọ̀ ńlẹ̀ ni, nísàlẹ̀ ni. Bí kòkó ṣe lọ sí òkè sí, ṣúgà ń ṣe kí ni? Ó ń bọ̀ nísàlẹ̀. Yẹn túmọ̀ sí pé kòkó gbé owó lórí ju ṣúgà lọ. Bí ó ṣe wà nìyẹn. Tẹ́ bá tún fẹ́ dá padà sí bí ó ṣe wà tẹ́lẹ̀, chart yín bí ó ṣe wà tẹ́lẹ̀, ẹ ṣe kí ni? Ẹ tẹ redo yìí náà ni, ẹ tẹ redo, máa padà síbẹ̀. Bí ó ṣe wà nìyẹn. Ó tún wá ní àwọn irinṣẹ́ kan bí tó jẹ́ wípé a ní láti kọ́ bí wọ́n ṣe ń lò dáadáa. Eléyìí la máa sọ̀rọ̀ nípa ẹ̀ níparí, ṣùgbọ́n ẹ yá padà sí orí chart wa. Ní orí chart wa níbí, àwòrán tó wà níbí ni bí àwọn èèyàn ṣe ń rà, bí wọ́n ṣe ń tà. Ẹ lè yí àwòrán yìí padà sí àmì ewé tàbí àwòrán pupa, pupa red, àmì ewé green. Ẹ lè change ẹ̀ sí blue, ohunkóhun tó bá wù yín. Ó lè jẹ́ funfun àti dúdú ni. Colour tó bá wù yín ni ẹ lè lò. Èmi ó máa ń wù mí kí n lo red àti blue, ìyẹn pupa àti blue. Ohun tó bá wù yín ni ẹ lè lò, ṣùgbọ́n ẹ lo ohun tó yẹ kó máa rọrùn fún yín láti lè mọ̀ kíákíá pé àwọn tó ń rà ní colour yìí o àtàwọn tó ń tà ní colour yìí. Tí mo bá fẹ́ wá change colour tó wà níbí, ohun tí mo máa ní láti ṣe ni pé màá tẹ kí ni? Màá Right click ní orí chart yìí. Tí má ti right click, ó máa gbé option jáde. Màá lọ sí settings. Tí má tẹ settings, ẹ máa rí báyìí pé ó gbé box kan jáde. Nínú àwòrán bí mo ti lè wá edit àwọn colour tí ó wà ń bí. Ní under symbol ń bí, mo lè change colour candlestick mi sí bóyá bí kó jẹ́ dúdú. Ẹ̀rí bó ti bọ́ sí dúdú bẹ́ẹ̀. Mo tún lè dá padà sí bí ó ṣe wà tẹ́lẹ̀, kó jẹ́ green. Mo lè yí pupa ẹ̀ padà sí bóyá blue, tàbí kí n dá padà sí pupa. Abẹ́ bí ilẹ̀ ti máa change colour yín. Níbí náà, ẹ lè change border, bóyá kí border ẹ̀ kó jẹ́ dúdú nìkan, ẹ lè change ẹ̀ pé bẹ́ẹ̀ kó jẹ́ dúdú. Bóyá kí border ẹ̀ kó jẹ́ green ni, ẹ lè change ẹ̀. Bóyá kó jẹ́ colour míì ní dúdú ni àbí ohun kó tó bá wù yín, ẹ lè change ẹ̀. Bóyá kí lè náà kó dẹ̀ jẹ́ funfun ni, ẹ lè change ẹ̀. Bóyá kó jẹ́ pupa ni, ẹ lè change ẹ̀. Ṣáà ẹ ṣeré nínú bí ó máa yé yín. A ti kọ́ yín nípa highs àti lows. Highs ìyẹn wicks, upper wicks, lower wicks. Ẹ lè ṣe kí ni? Ẹ lè change colour wicks yín náà. Fún àpẹẹrẹ, tí màá fẹ́ lo green fún wicks mi, yá mo fẹ́ lo blue, tí màá tẹ̀, ó máa change sí blue. Yá mo fẹ́ lo yellow ni, tí màá tẹ yellow, á change sí yellow. Yá mo fẹ́ lo colour mi ni, bí mo fẹ́ kó jẹ́ blue ni, á change sí blue. Oríṣiríṣi náà bẹ́ẹ̀. Black náà ni mo fẹ́ kí wick mi kó bọ́ sí. Ẹ lè ṣeré níbí náà, kẹ́ wo àwọn wick yín náà bí ó ṣe rí náà nìyẹn. So a tún wá ní àwọn status line, logo, title, chart values, àwọn scales lines lóríṣiríṣi. Àwọn bí wọn ìwọ̀n pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n ẹ fi bẹ́ẹ̀ nílò ẹ̀, ṣùgbọ́n ẹ lè ṣeré wọnú bẹ̀. Tó bá lóhun tẹ ṣe tẹ́ pé kò yé yín mọ́, tí ò yé yín mọ́, kí lẹ máa lò? Ẹ lo redo yìí láti dá gbogbo ẹ̀ padà. Á dá padà sí bí ó ṣe wà ní àti bẹ̀rẹ̀. Ṣẹ́ni ó ti dá padà fún mi bí ó ṣe wà láti bẹ̀rẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ ṣeré káàkiri ní gbogbo ibi wọ̀nyí, ẹ máa rí àwọn colour background. Tí background tó wà níbí tí ò bá wù yín, bóyá ẹ nífẹ̀ẹ́ sí funfun tó wà níbí, ẹ lè lọ kẹ́ change background yín lábẹ́ canvas. Ẹ change it from this background solid. Ẹ wọ bíbí funfun ló wà yìí, ẹ tẹ dúdú, ó ti bọ́ sí dúdú nìyẹn. Chart máa wà ní dúdú, background ẹ̀ máa jẹ́ dúdú. Tẹ bá tẹ OK, ṣẹ̀rí báyìí pé ó ti jẹ́ dúdú létò fi wà ní funfun tẹ́lẹ̀. Tẹ bá tún nífẹ̀ẹ́ sí, tẹ ẹ mọ̀ bẹ́ ṣe dé dá padà, ẹ kàn tẹ ẹ̀yẹn kan rá tẹ redo tó wà níbí, á dá padà sí funfun. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè wọnú bẹ̀, bóyá àwọn ìlà tí ó gùn yín látòkè sísàlẹ̀ tàbí láti ẹ̀gbẹ̀gbẹ́ sẹ́gbẹ̀ẹ́, vertical and horizontal, tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ lè yọ kúrò. Ẹ ṣe kí ni? Ẹ right click on your chart, you go to settings. Wá ti lọ sí settings, grid lines yẹn ní, ẹ ṣe kí ni? Ẹ lè yọ kúrò. Ó ní ẹ remove opaque ẹ, opacity ẹ, I mean opacity ẹ. Ẹ bá ti remove ẹ, ẹ rí ó ti kúrò ńbẹ̀, kò sí line ìlà ńbẹ̀ níbẹ̀ mọ́. Tó ẹ bá nífẹ̀ẹ́ sí line tó lè dá padà, ẹ tún redo ẹ náà ni. Ẹ redo ẹ. Tẹ bá redo ẹ, ṣe rí, ẹ ti redo ẹ, ó ti padà. Kò jù bẹ́ẹ̀ lọ, bó ṣe wà nìyẹn. Kí la tún fẹ́ ṣe ń bí? Àwọn irinṣẹ́ pọ̀ ń bí gidi gan. Tí ẹ bá ṣe ń lò ó la ṣe máa yé yín sí. Tí ẹ bá ṣe ń lò ó la ṣe máa yé yín sí. Tó bá jẹ́ wípé àwọn exchange rate tàbí oye tí wọ́n ń ta ọjà tẹ fẹ́ máa rà tàbí tá fẹ́ máa tà, exchange rate tàbí iye tó ń tà, tó bá jẹ́ pé wọ́n figure yìí, tó bá jẹ́ pé wọ́n figure ẹ̀ ti kéré jù tí ẹ rí, ẹ lè jẹ́ kó tóbi. Ẹ kàn bí cursor yín sórí ẹ̀ náà ni, ẹ dẹ̀ right click ẹ̀. Mẹ́rin tí right click ẹ̀, ẹ lọ sí more settings. Má lọ sí more settings, kí lẹ máa ṣe? Ẹ lọ sí status line yín. Ẹ ká lọ sí trading, no, ibi kan ló máa wà. Ẹ lọ sí canvas, text, under text ló wà. Ẹ lè gbé sí 24. Ẹ rí báyìí pé àwọn nọ́mbà yẹn ti tóbi. Tẹ́ bá gbé sí 40, ó máa tóbi sí. Ṣe rí báyìí, ó ti wá tóbi sí. Ẹ ti rí pé àṣúgà rèé o. Fún àtẹ́yẹ pé àkì máa ń rí kan tó bá kéré bẹ̀yẹn láti máa gbé sí ńlá. Tó bá dẹ̀ tún wù yín náà tẹ́ pé ẹ fẹ́ ó ti tóbi jù tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, ẹ lè fi àárò kẹ́ fi dá padà sẹ́yìn. Bó ṣe wà nìyẹn. Tàbí kẹ́ lọ sínú bẹ̀, kẹ́ right click lórí bẹ̀ yẹn, kẹ́ lọ sí more settings, kẹ́ dẹ̀ lọ sí under canvas, kẹ́ dẹ̀ change settings lórí text scales level yín. Line yín náà, ẹ lè fi colour tó bá wù yín sí. Bí a fẹ́ kí line yẹn kó jẹ́ black ni, kí black kó show ní ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ bíi kó lè demarcate price àti level àti price level fún yín, ẹ lè ṣe kẹ̀yẹ́ kó dúdú. Ẹ rí báyìí pé ìlà black ti wà ń bí. Báyìí lẹ ṣe lè ṣe. Tó bá wù yín tó yẹ pé ẹ fẹ́ kí gbogbo chart yín kó jẹ́ funfun, ẹ fẹ́ kí àwọn ibìkan kó jẹ́ dúdú, bí àwọn ibi tí ò ń ṣe price chart, ẹ lè mú cursor yín wá sẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ bí orúkọ yín, bí orúkọ yín wà, bí lẹ ti lè log in, lẹ ti lè log out. Tẹ bá tẹ bẹ̀ yẹn, ẹ wá cursor wá sí Ìsàlẹ̀, ẹ wá tẹ dark theme. Tẹ bá tẹ dark theme, ẹ tẹ yes. Tẹ bá tẹ yes, á dá padà sí dúdú. Tẹ bá nífẹ̀ẹ́ sí dúdú yìí, tẹ́ pé òkè òkè, ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ nìkan ni kó jẹ́ dúdú, ẹ mú cursor yín, ẹ right click lórí chart yín, ẹ lọ sí under settings, ẹ wá lọ sí under canvas. Solid tó wà níbi background colour yẹn, ẹ yí sí white. Tẹ bá ti yí sí white, ṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ tẹ OK. Ah, èmi máa nífẹ̀ẹ́ sí bí ó ṣe wà yìí. Àwọn ẹ̀gbẹ́ wa jẹ́ dúdú, chart gangan wa jẹ́ funfun. Bí èmi ṣe nífẹ̀ẹ́ sí chart mi, ó ṣe máa rí nìyí. Èmi ò kì í máa ń lo pupa àti àmì ewé. Mo lè yí sí green. Màá lọ sí settings, màá kọ́ change canvas mi. Ìyẹn ni symbol. Symbol ni candlestick tá a fẹ́ change colour ẹ̀. Báyìí tẹ́, mo lè wá fi lè sí blue. Ẹ̀hẹ́n, màá fi lè sí blue àti blue bẹ́ẹ̀. Màá fi lè náà sí blue. Màá fi wick mi náà sí blue. Màá ṣe bẹ́ẹ̀, màá tẹ OK. Ṣe báyìí pé mo ti modify chart mi. So kò jù bẹ́ẹ̀ lọ, bá ṣe máa ń set chart wa ní. Báyìí, a ti ṣe tán nípa òkè yìí àti àwọn ìsàlẹ̀ tẹ lò. Ẹ tún lè join community. Community pọ̀ lóríṣiríṣi. Ẹ lè lọ community ń bí, ó wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn ohun tí ẹ nílò láti máa ṣe àtúpalẹ̀ nìkan lẹ́ ló ṣe kókó. Báyìí, ká bọ́ sí ìpele tó kàn. Nípele gangan láti máa lò bí a ṣe ń ṣe àtúpalẹ̀ gan. Àwọn tá a ṣe látàárọ̀, bí a ṣe ń set platform wa ni, bá a ṣe máa set ẹ̀ tó máa wù wá. Báyìí, ká bọ́ síbi tá a ti ń lo àwọn irinṣẹ́ tó wà ní orí TradingView láti ṣe àtúpalẹ̀ nínú ọjà. Ká tó tẹ̀síwájú, fẹ́yìn tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí fídíò yìí, ẹ bọ́ lu fídíò yìí, ẹ tẹ comment sílẹ̀, ẹ tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀. Fẹ́yìn tó jẹ́ pé ó wù yín láti kọ́ bí wọ́n ṣe ń ṣe káràkátà nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market, orí ọ̀fẹ́ méjì ló wà. Ẹ lè darapọ̀ mọ́ wa ní ilé ẹ̀kọ́ wa ní Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn, tàbí kẹ́ pè wá sí orí fóònù nọ́mbà wa 09060201255. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé. Nọ́mbà tẹ́ lè fi chat wa nìyẹn, tàbí kẹ́ pè wá. Ẹ lè chat wa lórí Telegram, ẹ lè chat wa ní orí WhatsApp, ṣùgbọ́n orí Telegram láti ètò máa ń dáhùn yàn lóhùn jù. Ẹ ṣé. Báyìí, jẹ́ ká tẹ̀síwájú bí a ṣe máa ń ṣe àtúpalẹ̀ pẹ̀lú àwọn irinṣẹ́ tó wà ní apá òsì ń bí. Jẹ́ ká bọ́ sínú ẹ̀. Báyìí, ẹ jẹ́ ká sọ wípé a fẹ́ bẹ̀rẹ̀ àtúpalẹ̀ ní orí chart wa pẹ̀lú TradingView. Ohun tí a máa kọ́kọ́ ṣe ni wípé a máa lọ sí orí chart tí a ti fẹ́ ṣe àtúpalẹ̀. Ẹ jẹ́ ká lo GBP USD nínú fídíò yìí. Tó bá jẹ́ wípé chart GBP USD la fẹ́ ti ṣe káràkátà, à tẹ chart yẹn, a máa mú chart yẹn ní abẹ́ watch list. Tá a bá ti tẹ chart yẹn, price chart yẹn máa show ní ojú àwòrán wa níbí. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n. Tẹ bá ṣàkíyèsí, máa rí pé prices, exchange rate tàbí oye tí wọ́n ń ta, tí wọ́n ń tà, tí wọ́n rà nínú ọjà yìí níbí kò fi bẹ́ẹ̀ fẹ́ hàn dáadáa, kò fi bẹ́ẹ̀ hàn dáadáa. A lè change colour ẹ̀ kó hàn dáadáa. A lọ sí settings, a right click, a wá lọ sí scales and lines. Ká lọ sí scales and lines, lọ sí canvas text, a lo black. Ẹ̀hẹ́n, ó ti dúró bẹ́ẹ̀ yẹn. Tó bá pa bẹ́ẹ̀ yẹn, line ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ yẹn náà kó jẹ́ black. Ẹ̀hẹ́n, à á ṣe kó hàn dáadáa. Ó ti dá bẹ́ẹ̀ yẹn. A ti rí exchange rate, oye tí wọ́n ń ta ọjà yìí ní ẹ̀gbẹ́, ó ti hàn dáadáa, ó ti dúdú dáadáa. Báyìí, tá a bá fẹ́ ṣàtúpalẹ̀ nínú ọjà, tá a bá ti mú ọjà tá a ti fẹ́ ṣàtúpalẹ̀, a lọ sórí time frame tá a fẹ́ lò, àkókò tá a fẹ́ lò. Tí a bá jẹ́ position trader, a máa ń gbà wá níyànjú ká bẹ̀rẹ̀ lórí monthly chart. Tá a bá jẹ́ swing trader, ká bẹ̀rẹ̀ lórí weekly. Tí a bá jẹ́ day trader, ká bẹ̀rẹ̀ lórí day. Tí a bá jẹ́ scalper, ká bẹ̀rẹ̀ lórí 4 hour. Bí ó ṣe wà nìyẹn. Tí a bá ti wá mú àkókò tó wù wá, a lè wá tẹ̀síwájú fún àtúpalẹ̀ ọjà ní orí TradingView. Fún àpẹẹrẹ, ká bẹ̀rẹ̀ lórí day chart as a day trader. Tí a bá ti bẹ̀rẹ̀ lórí day chart ń bí, tí a ti rí chart wa sí orí day chart, ohun tá a máa lọ ṣe ni pé àwa lọ sí ẹ̀gbẹ́ ń bí, àwa lọ mú àwọn irinṣẹ́ tá a fi ṣe àtúpalẹ̀ nínú ọjà. Ohun alákọ̀ọ́kọ́ tá a ní láti kọ́kọ́ ṣe ni tá a bá ti fẹ́ ṣe àtúpalẹ̀ nínú ọjà ni wípé kí a kọ́kọ́ fa ìlà support àti resistance. Yẹn túmọ̀ sí pé ibi tí àwọn èèyàn ti fẹ́ máa rà àti ibi tí àwọn èèyàn ti fẹ́ máa tà, ibi tí ó ti wù àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ láti máa tà tàbí láti máa rà. Ìyẹn ní support and resistance. Support yìí ó jẹ́gẹ́ bí ilẹ̀ pẹ̀pẹ̀ fún ọjà, resistance yẹn ó jẹ́gẹ́ bí àjà tí ó wà ní òkè. Bí ó ṣe rí nìyẹn. Fún èyí tó jẹ́ pé ẹ tí mọ̀ nípa support, resistance, ẹ wo ìsàlẹ̀ fídíò yìí, link Wà ní ìsàlẹ̀ fídíò yìí tó máa fi hàn yín bí a ṣe ń lo support àti resistance nínú àtúpalẹ̀ ọjà. Báyìí, bí mo ṣe rí pé mo ti rí chart GBP USD, màá wá lọ sí ẹ̀gbẹ́ ń bí. Àwọn irinṣẹ́ oríṣiríṣi ni ó wà ń bí. Ní alákọ̀ọ́kọ́ níbí, ẹ ká wo bí níbi cross ń bí, níbi láti lè mú ọ̀nà tí a fẹ́ jẹ́ kí cursor wa yìí kó máa show. Tí a bá fẹ́ kó máa show pẹ̀lú cross, a máa select cross. Tó bá jẹ́ pé dot la fẹ́ lò, à á select dot. Tó bá jẹ́ pé a fẹ́ kó máa show arrow ni, à á select arrow. Ṣùgbọ́n èmi máa ń lò nífẹ̀ẹ́ sí cross. Cross yẹn ló wù mí. Bá ti lo cross yẹn bẹ́ẹ̀ hẹ́n. Ohun ẹlẹ́kejì tá a máa ṣe ni pé àwa wá sísàlẹ̀ ń bí. Nísàlẹ̀ ń bí, a ní àwọn lines. Lines yìí la máa ń lò bí trend line, bí ray, info line, horizontal line, vertical line. Oríṣiríṣi line ni ó wà níbí. A ní channel. Ẹ má ṣe gbàgbé ohun tí mo sọ fún yín. Mo sọ fún wa pé eléyìí tí a fi máa wá síbi tí a fi máa mú àwọn irinṣẹ́ ta fẹ́ lò lẹ́yọ̀ọ̀yọ̀, eléyìí kò rọrùn fún wa. Ohun tá a ní láti ṣe ni pé ká favourite ẹ̀. Àwọn irinṣẹ́ tó wù wá láti máa lò, ká favourite ẹ̀. Láti favourite, ohun tá a máa ṣe ni pé à mú cursor wa lọ sí apá òsì níbí. Àwa rọra mú cursor wa sí ẹ̀gbẹ́ láti lè jẹ́ kí a rí orúkọ irinṣẹ́ tí a fẹ́ mú. Tí a bá rí níbí, ó sọ fún wa pé trend line, ṣùgbọ́n kò ń ṣe trend line nìkan la fẹ́ lò, a tún fẹ́ lo àwọn irinṣẹ́ mi pẹ̀lú ẹ̀. A máa tẹ ẹ̀gbẹ́ yìí, ó máa gbé àwọn irinṣẹ́ tó wà lábẹ́ lines jáde. Àwa máa favourite ẹ̀. Fún àpẹẹrẹ, mo nífẹ̀ẹ́ sí trend line, máa favourite ẹ̀. Mo nífẹ̀ẹ́ sí horizontal ray line, máa favourite ẹ̀. Mo nífẹ̀ẹ́ sí channel, parallel channel, máa favourite ẹ̀. Àwọn eléyìí ni mo máa ń lò. Tẹ bá wò báyìí, máa rí pé bí mo ṣe favourite ẹ̀, ó wá ń farahàn ní ojú chart wa ń bí. Òní trend line, horizontal ray àti parallel channel òní. A tún lè favourite mọ́. Tá bá tún wá lọ sí apá òsì yẹn, a tún tẹ̀síwájú, à lọ sísàlẹ̀ díẹ̀, a máa rí fib retracement tool. Ní apá bí, a máa rí oríṣiríṣi àwọn irinṣẹ́ tá a lè lò ní abẹ́ Fibonacci retracement tool. Eléyìí wà lára àwọn irinṣẹ́ tá a máa fi ń ṣe àtúpalẹ̀ nínú ọjà. À mú cursor wá sí ẹ̀gbẹ́ díẹ̀, à tẹ̀ ká lè rí àwọn irinṣẹ́ tó farapamọ́ sí abẹ́. Fibonacci retracement tí mo máa ń lò, máa favourite ẹ̀. Màá tún wá sísàlẹ̀ díẹ̀ sí kí n tún wò bóyá mo lè rí àwọn irinṣẹ́ mi tí mo máa ń lò. Mo máa ń lo Gann tool nígbà míì, ṣùgbọ́n ẹ ká lo Fibonacci yìí, ìyẹn ti tó. Tí ẹ bá wo ohun tí ó wà níbí báyìí, ó ti wá da mẹ́rin. Ìyẹn túmọ̀ sí pé tí ẹ bá fẹ́ máa ṣe àtúpalẹ̀ nínú ọjà yìí, a ṣẹ̀ṣẹ̀ ní need tàbí ká máa ṣẹ̀ṣẹ̀ máa wá síbí ká wá máa mú irinṣẹ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Irọ́, a kàn máa mú ní ojú àwòrán wa ni. Ṣé yé wa bẹ́ẹ̀ yẹn? A tún wá sísàlẹ̀ díẹ̀, a tún rọra fi cursor wá sí ẹ̀gbẹ́ bí láti lè tún mú irinṣẹ́ lábẹ́ patterns. Tá a bá tún lè tẹ̀ fún àwọn tá a fẹ́ máa lo XABCD pattern, cipher pattern, head and shoulder, àwọn irinṣẹ́ wọ̀nyí èmi ò kì í máa lò, ṣùgbọ́n ẹ lè lò. Ẹ tún favourite lè tó bá wù yín. Ẹ tún wá ìsàlẹ̀ díẹ̀ sí ní abẹ́ bí irinṣẹ́ yìí ó wúlò gan. Irinṣẹ́ ló máa bá wa máa ṣe àtúpalẹ̀ ewu tó wà ní ọjà, ìyẹn risk to reward ratio. Bí a ṣe fẹ́ rà, èló ni ewu tó wà ń bẹ̀, èló ni èrè tó wà ń bẹ̀. Irinṣẹ́ ló máa jẹ́ ká mọ̀ bóyá iṣẹ́ òwò tá a fẹ́ ṣe, bóyá ó dáa tàbí ó léwu lọ́pọ̀lọpọ̀. Tí a bá ti wọ bí a tẹ̀, a máa favourite long position. Long position yìí la máa lò láti ṣe àtúpalẹ̀ ewu tó wà nínú ọjà tí a bá fẹ́ rà. Short position yìí náà, a tún máa favourite ẹ̀. Eléyìí la máa lò láti ṣe àtúpalẹ̀ ọjà tí a bá fẹ́ tà. Àtúwá ìsàlẹ̀ díẹ̀ sí i, àtúwá lo price range. Eléyìí la máa fi ṣe ìwọ̀n, la máa fi wọ̀n fún wọn tó jẹ́ pé a mọ àwọn kápẹ́ńtà tàbí àwọn onímọ̀ ẹ̀rọ. A máa rí pọ́n máa ń lo tape rule, meter rule tó máa fi ń wọ̀n bí kan ṣe gùn sí. Àwa náà ní meter rule, a ní tape rule, a ní ohun tí a fi ń wọ̀n bí ọjà ṣe rìn sí. Eléyìí ní price range, àá favourite ẹ̀. Eléyìí la fi máa wọ̀n bí ọjà ṣe lọ sí òkè tàbí lọ ìsàlẹ̀ sí. A tún máa ní date range. Eléyìí la máa fi ń wo ọjọ́, àkókò, oye àsìkò tí ó gba ọjà láti rìn láti ibìkan sí ibìkan. Eléyìí ní date range. Tá a bá ti lò báyìí, ó ti tán. Now, àwa lọ sí orí chart wa, àwa lè wá máa mú àwọn irinṣẹ́ wọ̀nyí ká máa lò lẹ́yọ̀ọ̀yọ̀. Kò títàn síbẹ̀, jẹ́ ká tún wá sí apá bíi. Fún àpẹẹrẹ, tá a bá fẹ́ ya àwòrán, bí a fẹ́ yà kan, a fẹ́ ya àwòrán sójú chart wa, a tún lè lo àwọn irinṣẹ́ kan tá a máa lò láti ya àwòrán. Àti wá sápá òsì wa ń bí, à wá síbi bí ní abẹ́ ibì karùn-ún tó máa sọ fún wa wípé abẹ́ ibì kẹfà ni, A máa rí brush, ara wa mú arrow wá sẹ́gbẹ́. A máa rí geometric shapes, à tẹ̀ ẹ̀gbẹ́ yẹn. A máa rí brush. Brush yìí, a máa favorite ẹ̀. Highlighter yìí, a lè favorite ẹ̀. Arrow yìí náà, a lè favorite ẹ̀ tá a bá nífẹ̀ẹ́ láti máa lo arrow. Rectangle yìí, ó wúlò gan lọ́pọ̀lọpọ̀, à favorite ẹ̀. A tún máa ìsàlẹ̀ díẹ̀, a tún lè lo circle tó bá ní ohunkóhun tá a fẹ́ fi circle ṣe, ìyẹn circle. A tún lè wá ìsàlẹ̀ ká tún mú èyí tó bá wù wá. Àwọn irinṣẹ́ tèmi máa ń lò ní èmi ọ̀rá ń favorite. Tí n bá ti fẹ́ ṣe analysis tàbí tí mo fẹ́ ṣàtúpalẹ̀, màá kàn ra máa mú wọn díẹ̀díẹ̀ ní bíbí wọ̀nyí. Eléyìí tí mẹ́yẹ̀ tó máa wá wọn kiri ń bí, mi ní láti wá wọn kiri, ó máa rọrùn fún mi láti mú wọn ní ojú àwòrán níbí. A tún lè lọ sí ìsàlẹ̀ díẹ̀ sí, bóyá a fẹ́ kọ ohun kan sí ojú chart wa, bóyá tí n bá rí ibi tí mo ti fẹ́ rà ṣùgbọ́n tí mo ti fẹ́ rà, tí mo fẹ́ kọ̀ọ̀kan síbẹ̀ pé ìdí báyìí ni mo ti fẹ́ rà o, tàbí ìdí báyìí ni mo fẹ́ fi rà, tàbí kan báyìí báyìí ni mò ń wá, mo lè kọ sílẹ̀ lórí price chart mi. Irinṣẹ́ tá a máa lò ní text. A select ẹ̀. Tá bá ti select ẹ̀, òun náà máa fara hàn bẹ́ẹ̀ yẹn. Báyìí la ṣe máa lọ sísàlẹ̀. Tá bá tó fẹ́ ya àwòrán náà bí ẹ̀rín, bí ìyàlẹ́nu, bí èèyàn sunkún, gbogbo ẹ̀ náà wà níbí náà. Ìyẹn ní similes, ó wà níbẹ̀ náà, ṣùgbọ́n èmi ò kì í máa ń lò. A tún ní àwọn irinṣẹ́ míì bíi ruler oríṣiríṣi, measure oríṣiríṣi. Tá bá tún ní zoom náà, bí a fẹ́ máa lo zoom ni, a lè tẹ̀, a lè zoom out, zoom in, ṣùgbọ́n cursor wa, mouse wa, ó lè ṣe. Tá bá fẹ́ zoom in and zoom out, a kàn máa yí cursor wa ń bí. Tá bá ṣe yí, ó máa kéré. Tá bá yí, gẹ́gẹ́ bí a ṣe máa ń lo cursor wa náà ni ó rọrùn fún àná tẹ́ pé tó jẹ́ wípé laptop là ń lò tá a lo mouse. Ohun tá a máa ṣe ni pé a máa mú ọwọ́ wa méjì, a máa ṣe báyìí ní orí trackpad wa, tàbí ká lo ilé ká ṣe báyìí ní pé tá a bá ń zoom in and zoom out ní orí fóònù wa. Eléyìí tó tún wà bí náà, eléyìí ni magnet. Magnet mode snap drawing place near price bar to the closest OHLC. Eléyìí tẹ́ bá ń ya kan lọ, tẹ́ bá fẹ́ kí kan tẹ́ ń yà yẹn kó bọ́ sí bí òkè tó ga jù tàbí ìsàlẹ̀ tí ó ga jù, tàbí open, close, low, high of candlestick, magnet máa ràn wá lọ́wọ́. Nígbà míì tá a bá ya àwòrán, táwòrán yẹn bá dúró dáadáa, magnet lè bá wa correct ẹ̀ kó dúró síbi tó yẹ kó dúró sí dáadáa. Keep drawing, bóyá a fẹ́ máa draw lọ, à ń lo irinṣẹ́ kan lọ tẹ́lẹ̀ tá a fi ń draw, a wá fẹ́ máa mú lẹ́yọ ọyọ, a kàn fẹ́ máa lo irinṣẹ́ yẹn lọ láì máa mú ní ẹyọ ẹyọ. Ohun tá a máa lò ní pé àfi sí keep drawing, a lè máa lo irinṣẹ́ yẹn lọ láì ṣe wípé àtúwà mú un bí. Lock drawing náà, bóyá àwọn tá a ti yà, a fẹ́ tamper pẹ̀lú ẹ̀, a fẹ́ fọwọ́ bà, a fẹ́ jẹ́ kó sún kúrò níbi tí a wà, bóyá bá ṣe move chart wa ká má lọ ṣe mistake, a lè lo lock mode yìí, ó máa lock gbogbo nǹkan tá a bá ti yà sórí àwòrán wa. Jẹ́ ká sọ pé a ti ya àwòrán, a lè fi eléyìí náà, a lè fi gbé kúrò náà. Tá bá tún fẹ́ yọ kúrò, a lè fi lè delete ẹ̀. Báyìí, ẹ ká wo trend line. Báyìí, irinṣẹ́ tá a kọ́ mú níbi tó yẹ pé trend line, ẹ ká wò bá ṣe fẹ́ lò ó. Trend line la máa ń lò láti ṣe àtúpalẹ̀ tá a bá fẹ́ mọ ibi tí ọjà ń ṣàn lọ. Bóyá ọjà ń ṣàn lọ sísàlẹ̀, a lè lo trend line láti wo bí ó ṣe ń ṣàn lọ. Tí ọjà bá padà wá bẹ́ẹ̀, tí ó bá fara kàn, a lè máa wá pé a fẹ́ máa tà nírú ọjà bẹ́ẹ̀ ni. A tún lè lo trend line náà tí ọjà tó bá ń ṣàn lọ sí òkè, à mú báyìí, à fi sí lábẹ́, à fà lọ sí òkè. Bí a ṣe ń lo trend line nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Tí a bá fẹ́ yọ trend line kúrò, ẹ má ṣe gbàgbé irinṣẹ́ tí mo sọ fún yín pé redo and undo. À tẹ̀ báyìí, à tẹ̀ báyìí, á kúrò ńbẹ̀. Tí a bá tún wá lo horizontal ray tí a mú ní abẹ́ lines níbí náà, tá a bá tẹ horizontal ray yìí náà, a lè fi mark support and resistance. Fún àpẹẹrẹ, a previous swing níbí tá a lè sọ pé resistance ni, ṣùgbọ́n ọjà ti fọ́ níbí, ọjà ti fọ́ kúrò. A tún lè fi line sí ìsàlẹ̀ gẹ́gẹ́ bí support níbí, a lè fi sí support níbí. A tún lè change colour line yìí náà. Fún àpẹẹrẹ, tí a bá nífẹ̀ẹ́ sí blue, èmi máa ń lo colour pupa, a lè kàn lè lọ sí òkè níbí, tàbí ká tẹ line yẹn, ká tẹ cursor wa lé lórí, àwa rí option bí option ẹ̀ ní option ẹ̀ ló wà bí. Àwa yí colour yẹn sí colour tó bá wù wá, a kàn tẹ colour tó wà níbí tàbí ká tẹ text. A tún lè name ẹ̀ gan lórúkọ, a lè fi orúkọ sí, a kàn tẹ sí pupa, ó ti da pupa. Eléyìí náà, tí colour blue yóò bá wù mí, mo lè tẹ kí n change colour ẹ̀ sí dúdú, kó wà ní dúdú. Ẹ̀hẹ́n, dúdú yìí túmọ̀ sí pé price ọjà ó ti fọ́ bí lọ sí òkè. A tún ní level míì tá tún lè ṣe ń bí gẹ́gẹ́ bí resistance.
Tí a bá sún chart tá zoom ẹ̀ out, a máa rí pé bíbí náà a tún lè ṣe pé àbíbí yìí o, resistance ni, ṣùgbọ́n mo lè change colour yìí sí pupa kí n mọ̀ pé ọjà ò tí ì fọ́ bí rí ní àtẹ̀yìnwá lọ. Bí ó ṣe wà ní bí ó ṣe bí a ṣe máa ń lò nìyẹn. Tá bá tó wá tẹ̀síwájú náà, bóyá mo wá rí ibì kan tó yẹ pé bí channel tí mo fẹ́ lò, tí mo fẹ́ mark ẹ̀, mo lè lo irinṣẹ́ tí a mú lábẹ́ lines yẹn náà kí n fà láti bí just like bí channel. Ẹ̀hẹ́n, ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀hẹ́n, yẹn ni channel. So ohun tó wà níbí ni pé ọjà ti fọ́ channel lọ sí òkè, kò jù bẹ́ẹ̀ lọ, tó lè parẹ́. Tá bá tún fẹ́ lo Fibonacci, ó ní bí a ṣe máa ń lo Fibonacci. A ní kíláàsì ní orí ẹ̀. Tó bá wù yín láti wo fídíò Fibonacci yìí, ẹ tẹ̀ sílẹ̀, ẹ tẹ̀ àtẹ̀ránṣẹ́ pé ó wù mí, màá ṣe fídíò nípa ẹ̀. Mo ti ṣe fídíò nípa ẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì. Tó bá wù yín kẹ́ wò, ẹ lè wò sàlẹ̀ fídíò. Tó bá wù yín kẹ́ wo fídíò yẹn ní èdè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n mo máa ṣe fídíò yẹn ní èdè Yorùbá náà. Fibonacci yìí a lè lò láti máa tẹ̀síwájú nínú ọjà. Irinṣẹ́ yẹn ní àkàn lò bẹ́ẹ̀ yẹn, á fà sí, ó ní bá ṣe máa ń lò. Tá bá sọ wípé a fẹ́ rà nínú ọjà yìí o, a fẹ́ lo irinṣẹ́ tá a máa fi wo ewu tó wà ńbẹ̀ àti èrè tá a lè jẹ nínú ẹ̀, irinṣẹ́ tá a máa lò yìí ní risk to reward tool, long position tó wà níbí. Irinṣẹ́ yìí ni a mú ní ẹ̀gbẹ́ níbí karùn-ún, one, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ibí láti mú ní abẹ́ bí irinṣẹ́ yẹn ní. Tá a bá fi síbí báyìí, bóyá a fẹ́ ara níbí, a fẹ́ kí stop loss wa níbi tá a ti fẹ́ jáde tí ewu bá ń bọ̀ tàbí tí ọjà bá lọ gẹ́gẹ́ bá ṣe pèrò, irinṣẹ́ la máa lò. A máa fà, máa fi wo oye ìlọ́po èrè tá a máa ní tàbí àdánù tó máa wọlé. Tá a bá tó fẹ́ tà náà, bí a fẹ́ tà ń bì, máa lo ìdàkejì ẹ̀yẹn, short position. A bá ti mú irinṣẹ́ yẹn, irinṣẹ́ yẹn la mú níbí. Ẹ rí pé mi ò máa wọ bíbí kí n tó máa wá kiri kí n ṣe máa mú. Tí n bá ní kí n máa wọ bí lẹ́yọyọ, ó máa gbà mí lákòókò. Ṣùgbọ́n eléyìí tí màá fi máa wọ bí tí màá máa wá kiri, màá kàn ṣe kí ni, màá kàn ṣe kí ni, màá kàn fọwọ́ fà níbí, màá kàn fọwọ́ mu níbí ni. Ìyẹn túmọ̀ sí pé ó wà ní ojú price chart mi. Màá kàn tẹ̀ báyìí bí a mo fẹ́ tà, ẹ̀hẹ́n, màá kàn mú stop mi bóyá mo fi sókè, màá dẹ̀ wá fà á ìsàlẹ̀. Ó máa ṣàlàyé fún mi pé oye èrè báyìí ni mo lè jẹ nínú òwò yìí ò tí n bá tà nínú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tá a bá fẹ́ wọn bí ọjà àbí òṣùwọ̀n, eléyìí ni à ń lò láti wọ̀n bí ọjà ṣe lọ sí òkè tàbí lọ sí ìsàlẹ̀ sí. Fún àpẹẹrẹ, tá a bá fẹ́ wọ̀n bí ọjà ṣe lọ sí òkè láti ìsàlẹ̀ ń bí lọ sí òkè ń bí, irinṣẹ́ yìí la máa lò. Irinṣẹ́ yìí a mú ní abẹ́ bíi náà ní abẹ́ bíi karùn-ún bíi náà ni. Ìyẹn ní forecasting measuring tool òun la mú ní abẹ́ bíbí, ìyẹn ní price range tool, price range tool. So a bá ti select, a tẹ̀, a gbé sísàlẹ̀ ń bí, a fà lọ sí òkè. Nínú ọjà mi bí ọjà yìí ó lọ sí òkè níwọ̀nba 800 pips, 800 pips ló lọ, 800 pips. Ìyẹn ṣe rí bẹ́ẹ̀ yẹn bí ó ṣe wà ní. Àtú delete ẹ̀, a gbé cursor wa lé lórí ẹ̀, a right click, a remove ẹ̀, àti right click gbélé, a lè remove ẹ̀ àbí ká remove nǹkan tá a ti yà sórí ẹ̀. Ṣùgbọ́n a kàn lè tẹ̀, tá a bá tẹ̀ báyìí, a kàn delete ẹ̀ ní, jù bẹ́ẹ̀ lọ, bó ṣe wà nìyẹn. Tá bá tó wá fẹ́ wo oye ọjọ́ tí ó gba ọjà láti rìn láti bí lọ sí òkè, a máa lo date range tó wà níbí náà tá a mú lábẹ́ bíbí náà. A bá ti tẹ date range yẹn, a bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀ ń bí, láti ìsàlẹ̀ ń bí, a máa fà wá sí apá ọ̀tún wa. Ẹ̀rí báyìí, ọjà yìí lò bíi 59 days, ìyẹn 53 bars, 53 bars láti bí wá sí bí tí ó fi rìnrìn àjò ẹ̀. Tá a bá fẹ́ mọ iye bó ṣe ọjà tó lọ sí òkè bó ṣe pọ̀ sí, à lo price range. Price range yìí yàtọ̀ sí date range. Ṣẹ̀rí báyìí, date range a máa ń lò sí òkè ni, a kì í lò sẹ́gbẹ̀ẹ́ òkè la máa ń lò sí. Date range la máa ń lò sí apá ọ̀tún tàbí òsì. Price range la máa ń lò sí apá òkè tàbí ìsàlẹ̀. Tá a bá fẹ́ wo ìrìn àjò náà tó rìn láti òkè wá sísàlẹ̀, a gbé sí òkè, a fà wá sísàlẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Tá a bá tún fẹ́ ya àwòrán, bóyá a fẹ́ ya àwòrán kan sí pé bíbí yìí o, ìgbà tọ́jà débí yìí o, ó lọ sí ìsàlẹ̀ o, ẹ̀rí irinṣẹ́ yìí la máa lò torí bí pencil yìí, brush, òun la máa lò. A lè change colour ẹ̀ náà, bóyá colour tí a ń lò tó ń yá yìí, à nífẹ̀ẹ́ sí colour yẹn, a kọ́ ra mú cursor sórí ẹ̀, à tẹ̀ mọ́lẹ̀, à wá ìsàlẹ̀, ẹ̀ máa rí option yẹn láti change colour. Báyìí tẹ kìíní yẹn báyìí, à wá síbí, à change colour, a lè change colour ẹ̀ sí bóyá bí àmì ewé, Tàbí ká change colour ẹ̀ sí àmì dúdú. Ohun tó bá wù wá, lè change ẹ̀ sí pupa. Colour tó bá wù wá la lè lò. A lè change ẹ̀ sí pink. Eléyìí tó bá wù wá la lè lò. Àṣé bẹ́ẹ̀ náà ni tá a bá nífẹ̀ẹ́ sí bí ó ṣe kéré náà, bóyá bí a ṣe ń yà ó ti kéré jù, tá a nífẹ̀ẹ́ sí pé ó ti kéré jù, a fẹ́ kí ó tóbi ju ìlà tínríntírín bí eléyìí. Ohun tá a máa ṣe ni pé à wá síbí náà, ibi 2 px yìí, a máa yí padà síbi 4. Tá a bá yí àbáyé, máa rí pé ẹbí àpò ti tóbi sí. Jẹ́ kí n tó parẹ́, jẹ́ kí n parẹ́, jẹ́ kí n lo redo, redo, redo yẹn. Mo ti redo ẹ̀ hẹ́n. Jẹ́ kí n wá yà báyìí, ẹ̀ báyìí kó tínrín, but tí má change size ẹ̀ ń bí 4 px yìí, 4 px, ẹ̀ kó tóbi ẹ̀hẹ́n. Bí ó ṣe wà nìyẹn. Báyìí ni a ṣe máa lo àwọn irinṣẹ́ wọ̀nyí. Ẹ ká tó sọ pé a fẹ́ lo call, a fẹ́ mark level míì, tá a fẹ́ lo horizontal tàbí this straight, vertical or horizontal line fún, a lè lo rectangular tool tí a mú lábẹ́ bí kẹfà iná ní one ẹni ìyẹn 1, 2, 3, 4, 5, 6. A kàn lè mark bíi pé èmi máa ń lo rectangular tool gẹ́gẹ́ bí supply and demand zone. So mo lè mark bíi pé ibi yìí o is a kind of a taking ibi yìí o level tẹ́ pé ọjà fọ́ wá sísàlẹ̀ tó fún wa ní supply lórí ìsàlẹ̀. Ọ̀tọ́jà ń bọ̀ níbí, ó ń supply, but ọjà break it out. So báyìí mo ti ń ṣàtúpalẹ̀ ní orí ọjà British pound sterling USD gẹ́gẹ́ bí day trader. Ṣẹ̀rí bí chart bóyá clean? Ìyẹn túmọ̀ sí pé mo ti mark ọjà chart yìí. Mo tún lè fi trend line sí bí pé láti bí o, ọjà yìí ṣe ló ń lọ sí òkè o. Ṣẹ̀rí, máa ń fa trend line mi látòkè ni. Ẹ̀rí báyìí ẹ̀hẹ́n, ìyẹn túmọ̀ sí pé trend line ọjà yìí ó ń lọ sí òkè. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Mo ti ṣe àtúpalẹ̀ ọjà yìí, bí chart mi ṣe kó wà nìyẹn. Ṣẹ̀rí bẹ́ẹ̀? So tá bá tún fẹ́ kọ̀ọ̀kan sílẹ̀ pé bóyá èmi fẹ́ tà ní resistance bí o, irinṣẹ́ text tá a mú bí la máa lò. Àkànrà fi síbi pé want to sell, kò jù bẹ́ẹ̀ lọ. Màá tẹ̀ sí pé mo fẹ́ tà o. Mo lè tẹ̀ sí bẹ́ẹ̀ yẹn. Mo tún lè ṣe kó tóbi bí àmì orí kan tán kọ sí bí àmì orí dáadáa. Màá kàn tẹ̀ mọ́lẹ̀, màá lọ sọ́ndà text bí 14 size ló show. Mo lè wá ṣìyẹ̀ sí 14 yẹn sí bí 32. Ẹ̀rí báyìí bó ti gbéra, ó ti hàn dáadáa. Tí màá dẹ̀ like colour yẹn náà, màá tẹ̀ mọ́lẹ̀ náà, màá change colour yẹn bí pé dúdú ni mo fẹ́ kó máa fi hàn, kò ṣe blue. Màá fẹ́ yẹ kó jẹ́ pupa náà, mo lè change colour yẹn bí náà sí red. Kò jù bẹ́ẹ̀ lọ. Tá a bá ṣe ń tẹ̀ kan takọ̀ yìí, a máa gbé option kan jáde. Option yẹn lè wà ní ibikíbi lórí chart wa. Tiwa ní ká kàn wá kiri, ká wá lọ. A lè gbé síbi tó bá wù wá, lè gbé sí òkè, ṣùgbọ́n máa ń wù mí kí n gbé sísàlẹ̀ sódà kò ní dí mi lọ́wọ́. Máa ń gbé sí irú bíbí nísàlẹ̀ bí ẹ̀hẹ́n. Ṣẹ́rí, máa gbé sísàlẹ̀. Báwo yẹn lè gbé sókè kó wà ní òkè orí chart yẹn, ibi tó bá wù yẹn lè gbé sí. Bó ṣe wà nìyẹn. Eléyìí ni àwọn irinṣẹ́ tẹ́ ń lò. Option láti modify máa níbí, ẹ lè gbé síbi tó bá wù yín. Máa fẹ́ modify colour yìí sí blue, mo tún lè tẹ̀ ń bí, mo tún gbé sí blue. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Máa fẹ́ kó tóbi sí, mo tún lè tẹ̀ ń bí, kí n gbé sí 40, kó tún tóbi sí. Bí ó ṣe wà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ká sọ wípé mo ṣe ṣe tán níbí, mi ò fẹ́ tamper pẹ̀lú kankan tó wà níbí. Ohun tí mo máa lò ní pé màá lọ lo kó lock pa, máa tẹ lock all drawing tó wà níbí, máa tẹ àwòrán tó wà níbí tó ní padlock yìí. Ẹ mọ̀ pé padlock key tó máa ti tì í, ìyẹn túmọ̀ sí pé wọ́n tì kan pa nìyẹn. Padlock máa ti tì í, tí máa ń tẹ nǹkan tó wà níbí, bí amukọ̀ ń lọ lórí chart mi, tí mo move chart mi, tí mo sùn sápá ọ̀tún tàbápá òsì, tí mo wá ṣe mistake tẹ̀ ọ̀kan bí, kò ní tẹ̀, kò ní ṣe tẹ̀, torí mo ti lock ẹ̀ pa. Eléyìí dáa tá a bá fẹ́ ṣe error, tá a fẹ́ move ọ̀kan by mistake ẹ̀hẹ́n. Tá a bá lè tún gbé kúrò báyìí ẹ̀hẹ́n, tí máa fọwọ́ kan báyìí ẹ̀ báyìí pé mo lè move ẹ̀, but tí máa tẹ̀ mọ́lẹ̀ báyìí, tí mo lock ẹ̀, tí mo wá fẹ́ gbé, mi ò ní lè gbé, kò ní ṣe gbé, kò ní ṣe move. Mo kàn lè sún chart yẹn sẹ́gbẹ̀ẹ́ ni tàbí òsì, ṣùgbọ́n mi ò lè fọ́ modify, mi ò lè edit, mi ò lè move nǹkan tó wà ń bẹ̀. Bí ó ṣe wà nìyẹn. Láti ṣe ẹ̀, yọ lock kúrò ń bẹ̀. Yẹ ká sọ wípé bóyá mo ṣe ń ya trend line lọ, mo yà tán, mo tún fẹ́ continue, mi ò ní lè continue mọ́. Mo máa ní láti wá síbí kí n tún mú padà, kí n tún wá máa yà lọ. Tí n bá tún ti yà tán, bí mo tún fẹ́ continue ni, mo ní láti tún wá síbí padà kí n tún máa yà. Ṣẹ́rí? Ṣùgbọ́n láti jẹ́ kó rọrùn láì máa wá síbí ní gbogbo ìgbà, ohun tí mo máa ní láti ṣe ni pé tí má ti fẹ́ ya àwòrán tàbí ohunkóhun, màá lọ síbí, màá tẹ keep drawing yìí. Ìyẹn túmọ̀ sí pé tẹ̀síwájú bí mo ṣe ń ṣe lọ, tẹ̀síwájú, má ṣe fi sílẹ̀. Màá tẹ keep drawing. Tí má tẹ keep drawing yìí, tí má ya trend line yìí tán, tí mo mú mouse mi kúrò ńbẹ̀, mo tún lè continue ẹ̀. Màá kàn máa gbọ́ lé chart yẹn ni. Àbí tẹ́tẹ́lẹ̀ mo ní láti wá síbi kí n tó wá kí n wá mu, ṣùgbọ́n báyìí mi ò ní láti wá síbẹ̀ mọ́. Má ti ṣe tán, mo tún lè ṣe kí ni, mo lè tẹ padà pé kó gbé kúrò. Má lè gbé kúrò báyìí, tí má yẹ trend line yìí, Máa fẹ́ tẹ̀síwájú pé mi ẹ rí pé mi ò lè tẹ̀síwájú mọ́, mi ò lè tẹ̀síwájú mọ́ torí mo ti gbé kúrò ní keep drawing mode. Bí ó ṣe wà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè lo irinṣẹ́ tó bá wù yín náà, ẹ lè lo eléyìí náà. Bóyá ẹ fa Fibonacci yín sí òkè, tẹ fẹ́ máa tẹ̀síwájú lọ, ẹ ní lè tẹ̀síwájú. Láti tẹ̀síwájú, ohun tẹ máa ṣe ni pé ẹ tẹ keep drawing mode yìí. Tẹ bá ti tẹ̀ on, tó bá ti wà on, ẹ lè wá máa lo irinṣẹ́ yín yẹn lọ láì máa padà wá sí òkè ń bí. Ẹ kàn máa ṣe lọ ni. Bóyá ẹ fẹ́ fi síbẹ̀, ẹ fi síbí, ẹ fi síbí. Ṣùgbọ́n tẹ bá ti tẹ́lẹ̀ kúrò, ẹ ní lè ṣe kí ni lẹ́yìn ilé àní lè ẹ̀rí bẹ́ẹ̀ pé mi ò lè fi sí mọ́, mi ò lè fi sí mọ́. Tẹ bá fẹ́ yọ kúrò, à undo nǹkan tá ti yà. Bí ó ṣe wà nìyẹn. Inú mi dùn pé àwa náà ti rí wípé TradingView ó jẹ́ irinṣẹ́ kan tí kò ṣe má ní fún àwa tí a fẹ́ máa ṣe ìdákòwò nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. TradingView ó wúlò gidi gan ni. TradingView ó wà lára irinṣẹ́ tó yẹ kí ẹ ní. Tí ẹ bá tiẹ̀ ní owó láti ra paid version, ọ̀fẹ́ wà. Ọ̀fẹ́ náà ni mo fi ṣe tutorial yìí, bó tilẹ̀ jẹ́ pé mo ní ilé tí mo rà as paid version, ṣùgbọ́n tẹ bá lè gbìyànjú láti ra paid version, ẹ máa gbádùn ẹ̀ gan torí pé ó wúlò lọ́pọ̀lọpọ̀. Fún ẹ̀yin náà tó jẹ́ pé ẹ̀ ń wá broker tẹ́ lè fọkàn tán, broker tó jẹ́ pé kò ní gbowó yín lọ tó bá ti di wípé ẹ fẹ́ yọ owó tẹ́ ẹ ti jèrè, kò ní sí wípé story dé, ẹ lè yọ owó yín ní ìrọ̀rùn. Mo ní broker tí ẹ lè lò. Broker yìí náà ni èmi náà ń lò. Broker yìí, olóòtítọ́ ni wọ́n, wọ́n ṣe gbọ́kànlé, wọn ò ní charge yín ní spread tó pọ̀ jù. Wọ́n dẹ̀ ní oore ọ̀fẹ́ láti lè ṣe káràkátà ní oríṣiríṣi ọjà nínú stocks, ní crypto, index, commodity, forex, crypto. Ẹ lè trade crypto ní weekends. Fún yín náà tó jẹ́ pé ẹ wá broker tó jẹ́ pé ó lè fún yín lórí ọ̀fẹ́ láti fi owó kékeré bẹ̀rẹ̀, broker ẹ̀ ni mo máa gbà yín níyànjú kẹ́ yẹ̀ wò. Link láti wo broker yìí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí. Tẹ́ bá tún lo link tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, ẹ ní oore ọ̀fẹ́ láti gba bonus ní orí deposit yín. Ìyẹn túmọ̀ sí pé tẹ́ bá fi 500 tàbí 1,000 sí, ẹ ní oore ọ̀fẹ́ láti gba ìlọ́po méjì as bonus. Bonus yìí ẹ lè lò láti máa ṣòwò ní, ṣùgbọ́n ẹ lè yọ bonus yẹn. Bonus yẹn kàn máa ràn yín lọ́wọ́ láti lè trade position tó tóbi ju oye tí ẹ ní sínú àpò yín. Fún ẹ̀yin náà tó jẹ́ pé ó wù yín láti darapọ̀ mọ́ Trading Signals community wa ní orí Telegram, ẹ lo link tó wà ní ìsàlẹ̀ fídíò yìí náà kẹ́ ẹ lè darapọ̀ mọ́ wa ní orí Telegram láti lè máa rí trading signal tó máa ń jáde látọ̀dọ̀ wọn technical analyst wa. Ẹ ṣé, a máa rí nínú fídíò tó ń bọ̀. Ẹ má ṣe gbàgbé láti bọ́ọ̀lù fídíò yìí, ẹ pín fídíò, ẹ share, ẹ like, ẹ put comment down, kẹ́ ẹ suggest topic tó bá wù yín tẹ́ fẹ́ ká sọ nínú tàbí ká gbé yẹ̀wò nínú fídíò tó ń bọ̀ lọ́nà. Ẹ ṣé, ẹ tẹ̀lé wa lórí TikTok, Facebook, Instagram, YouTube with Chart Empire, àní English àti ní Yorùbá náà. Ẹ ṣé, thank you.